Kọ́ríńtì kejì orí 11, láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 33. Ẹ̀yin ìbá gbà mí díẹ̀ nínú wèrè mi, àti nítòótọ́ ẹ gbà mí. Nítorí pé èmi jowú lórí yín ní ti owú, ẹni ìwà bí Ọlọ́run, nítorí tí mo ti fi yín fún ọkọ kan, kí èmi kí ó lè mú yín wá bí wúńdíá tí ó mọ́ sọ́dọ̀ Kristi. Ṣùgbọ́n ẹ̀rù ń bà mí pé, ní ohunkóhun gẹ́gẹ́ bí ejò ti tan Éfà jẹ nípasẹ̀ àrékérekè rẹ̀, kí a má ṣe mú èrò ọkàn yín bàjẹ́ kúrò nínú inú kan àti ìwà mímọ́ yín sí Kristi. Nítorí bí ẹni tí ń bọ̀ wá bá ń wàásù Jésù mìíràn tí àwa kò ti wàásù rí, tàbí bí ẹ̀yin bá gba ẹ̀mí mìíràn tí ẹ̀yin kò ti gbà rí, tàbí ìyìn rere mìíràn tí ẹ̀yin kò ti tẹ́wọ́ gbà, ẹ̀yin ìbá ṣe rere láti fi ara dà á. Nítorí mo ṣírò rẹ̀ pé èmi kò rẹ̀yìn lé ohunkóhun sí àwọn àpọ́stélì gíga gíga náà. Ṣùgbọ́n bí mo tilẹ̀ jẹ́ òpè lé ọ̀rọ̀, kì í ṣe ní ìmọ̀, ṣùgbọ́n àwa ti fi hàn dájúdájú fún yín láàárín gbogbo ènìyàn. Tàbí ẹ̀ṣẹ̀ ni mo dá tí èmi ń rẹ ara mi sílẹ̀ kí a lè gbé yín ga, nítorí tí mo ti wàásù ìyìn rere Ọlọ́run fún yín lọ́fẹ̀ẹ́? Èmi ja ìjọ mìíràn lé olè, mò ń gba owó kí èmi kí ó lè sìn yín. Nígbà tí mo sì wà pẹ̀lú yín, tí mo sì ṣe aláìní, èmi kò jẹ́ ẹrú fún ẹnikẹ́ni, nítorí tí ohun tí mo ṣe aláìní àwọn ará tí ó ti Makedonia wá fi kún un. Àti nínú ohun gbogbo mo ti pa ara mi mọ́ kí èmi má ṣe jẹ́ ẹrú fún yín, bẹ́ẹ̀ ni èmi ó sì máa pa ara mi mọ́. Bí òtítọ́ Kristi ti ń bẹ nínú mi, kò sí ẹni tí ó lè dá mi lẹ́kun ìṣògo yìí ní gbogbo ẹkùn Akai. Nítorí kí ni? Nítorí èmi kò fẹ́ràn yín ní bí? Ọlọ́run mọ̀. Ṣùgbọ́n ohun tí mò ń ṣe li èmi ó sì máa ṣe, kí èmi kí ó lè mú ìgbéraga kúrò lọ́wọ́ àwọn tí ó gbéraga pé nínú ohun tí wọ́n ṣògo kí a lè rí wọn gẹ́gẹ́ bí àwa. Nítorí irú àwọn ènìyàn bẹ́ẹ̀ li àwọn èké àpọ́stélì, àwọn ẹni tí ń ṣiṣẹ́ ẹ̀tàn, tí ń pa ara wọn dà di àpọ́stélì Kristi. Kì í sì ṣe ohun ìyanu, nítorí Sátánì tìkára rẹ̀ ń pa ara rẹ̀ dà di áńgẹ́lì ìmọ́lẹ̀. Nítorí náà kì í ṣe ohun ńlá bí àwọn ìránṣẹ́ rẹ̀ pẹ̀lú bá pa ara wọn dà bí àwọn ìránṣẹ́ òdodo, ìgbẹ̀yìn àwọn ẹni tí yóò rí gẹ́gẹ́ bí iṣẹ́ wọn. Mo sì tún wí pé, kí ẹnikẹ́ni kí ó má ṣe rò pé aṣiwèrè ni mí, ṣùgbọ́n bí bẹ́ẹ̀ bá ní, ẹ gbà mí bí aṣiwèrè, kí èmi kí ó lè gbé ara mi ga díẹ̀. Ohun tí èmi ń sọ, èmi kò sọ ọ́ nípa ti Olúwa, ṣùgbọ́n bí aṣiwèrè mú ìgbẹ́kẹ̀lé ṣògo yìí. Ọ̀pọ̀lọpọ̀ li ó sá ń ṣògo nípa ti ara, èmi ó ṣògo pẹ̀lú. Nítorí ẹ̀yin fi inú dídùn gba àwọn aṣiwèrè, nígbà tí ẹ̀yin tìkára yín jẹ́ ọlọ́gbọ́n. Nítorí ẹ̀yin faradà bí ẹnìkan bá sọ yín di òǹdè, bí ẹnìkan bá jẹ yín run, bí ẹnìkan bá gbà á lọ́wọ́ yín, bí ẹnìkan bá gbé ara rẹ̀ ga, bí ẹnìkan bá gbà yín lójú. Èmi ń wí lọ́nà ẹ̀gàn, bí ẹni pé àwa jẹ́ aláìlera, ṣùgbọ́n nínú ohunkóhun tí ẹnìkan ní ìgboyà, èmi ń sọ̀rọ̀ wèrè, èmi ní ìgboyà pẹ̀lú. Hébérù ni wọ́n bí? Bẹ́ẹ̀ ni èmi. Israẹli ni wọ́n bí? Bẹ́ẹ̀ li èmi. Irú ọmọ Abrahamu ni wọ́n bí? Bẹ́ẹ̀ li èmi. Ìránṣẹ́ Kristi ni wọ́n bí? Èmi ń sọ bí aṣiwèrè, mo ta wọ́n yọ. Ní ti làálàá lọ́pọ̀lọpọ̀, ní ti pàṣán mo rékọjá, ní ti túbú nígbàkúgbà, ní ti ikú nígbà púpọ̀. Nígbà márùn-ún ni mo gba pàṣán 40 dín kan lọ́wọ́ àwọn Júù. Nígbà mẹ́ta li a fi ọ̀gọ lù mí, ẹ̀ẹ̀kan ṣoṣo li a sọ mí lé òkúta. Ẹ̀ẹ̀mẹ́ta li ọkọ̀ rì mí, ọ̀sán kan àti òru kan ni mo wà nínú ibú. Ní ìrìnàjò nígbàkúgbà, nínú ewu omi, nínú ewu àwọn ọlọ́ṣà, nínú ewu àwọn ará ìlú mi, nínú ewu àwọn kèfèrí, nínú ewu ní ìlú, nínú ewu ní aginjù, nínú ewu lójú òkun, nínú ewu láàárín àwọn èké arákùnrin, nínú làálàá àti ìrora, nínú ìṣọ́ra nígbà gbogbo, nínú ebi àti òǹgbẹ, nínú àwẹ̀ nígbàkúgbà, nínú òtútù àti ìhòhò. Pẹ̀lú nǹkan wọ̀n-ọn-nì tí ó wà lóde, èyí tí ń wọ́jọ tì mí ní ojoojúmọ́, èmi kò yé ṣe àníyàn gbogbo ìjọ. Ta ní ṣe aláìlera tí èmi kò ṣe aláìlera? Tàbí ta li a mú kọsẹ̀ tí ara mi kò gbiná? Bí èmi kò lè ṣàìmá ṣògo, èmi ó kúkú máa ṣògo nípa Àwọn nǹkan tí í ṣe ti àìlera mi. Ọlọ́run àti Baba Olúwa wa Jésù Kristi, ẹni tí í ṣe olùbùkún jùlọ láéláé, mọ̀ pé èmi kò ṣèké. Ní Damasku, baálẹ̀ tí ó wà lábẹ́ ọba Areta fi ẹgbẹ́ ogun ka ìlú àwọn ará Damasku mọ́, ó ń fẹ́ mi láti mú un. Àti lójú fèrèsé nínú agbọ̀n li a sì ti sọ mí kalẹ̀ lẹ́yìn odi, tí mo sì bọ́ lọ́wọ́ rẹ̀.